Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Anytime wey I catch wèrè o. Anytime I need ní mana manina, I be little be little funny enough, eh, funny enough. I'm not removing it. Ojú mi ló máa ń bí inú, kí ló ṣẹlẹ̀?
A decide láti má gbé wá sókè mọ́ níbi ilé ké wa, kó o má bàa gbókorí burúkú yẹn ba ilé ké wa jẹ́.
TikTok, ẹ fojú mi lẹ̀ o. Ṣé ẹ like ẹ báyìí ni? Ṣé mi ò sexy ni? Ṣé ẹ má parọ́, ojú tẹ̀ ń wò yìí pẹ̀lú filter tí mo lò yìí, ṣé mi ò fẹ́ sexy ni? Ṣé ẹ kó mi jẹ, ẹ kó mi lá, ẹ bò mí rush rush? Ẹ jẹ́ fojú ilẹ̀, ẹ fi sílẹ̀. You don't like it. Ẹ̀yin lẹ̀ lẹ́mọ̀, ẹ tẹ́ bá like ẹ like ọwọ́ mi ní kẹgbẹ́ má wojú mi.
Ọkọ mi, Khalifa contacted you to warn you lẹ́ẹ̀mejì.
Sky báwo?
He contacted you and warned you twice that know what you do. Ọwọ́ yín tá nǹkan bí tí ò dá ò sí, àti kan wọ́ yín, àti kan wọ́ yín bìkan, ẹ má lọ ọbẹ̀ mọ́ torí ilé kéwú.
Ah.
And we decided we will not bring you up again. Ó wá lọ connive pẹ̀lú olórí ẹrù pẹ́lẹ́ dá mi mú. Tẹ́ ẹ bá tó 1 billion ní online sẹ́, tẹ́ ẹ bá tó 1 billion ní online sẹ́, Wàláhì, ẹ̀ lè dá mi mú.
Mo ti bá yín ṣe ń jí ẹ. Adọ́ṣe.
Naam.
Ṣé nǹkan tẹ́ fẹ́ lò ṣé?
Bí sí gbé pósí wèrè, mo ti change, ẹ máa padà bọ̀ lórí TikTok, ẹ máa padà bọ̀. Mo ti change ẹ, ẹ má sá lọ. Bí gbígbó ṣe ẹyà, please come on TikTok, ẹyà come. Tẹ bá ti wọ bẹ̀ẹ́, comment padà kí n rí yín. Ojú mi ti wà ókè báyìí.
Nǹkan tẹ́ fẹ́ lò, tẹ́ fẹ́ fi bú mi nìyẹn pé mi ìsìnlẹ̀ ọkọ, ó dà mi ìsìnlẹ̀ ọkọ, mo gbà. Younger guy lọkọ mi, younger guy ni ó yá.
Kí ló tún kù? Kí ló tún kù?
Ó yá, tó mú nǹkan mi wá.
Okay.
Kí ló tún kù? Kí ló tún kù? Àǹtí mi.
Jẹ́ kí n tún yín lọ́sìn tán, ẹ̀yin olórí burúkú yìí.
Ó tó. Ó tó, ó tó, àǹtí mi, ó tó. Àdàfẹ́ mo fi Kùránì
Ẹ̀yin tó torí pé mo gbọ́kùnrin lórí, màá pàǹtẹ̀ sí ọkùnrin sórí. Màá pàǹtẹ̀ sí ọkùnrin sórí, màá pẹ̀ àtẹ̀kẹ́ aya aya dó ọkọ mi.
Mo fi Kùránì di ẹlẹ́nu.
Ìyá àwọn boys ni mí, 100%. Ìyá àwọn boys. Ìwọ lórí o lọ́mọkùnrin náà, torí ẹ̀ ló fi ní mẹ́sì fọkùnrin náà. O lọ́mọkùnrin, obìnrin ló wà lọ́wọ́ ẹ̀.
Ah, ó dàbá ti gbélé.
Ìtẹ̀ Yorùbá ní òkè òkè jẹ́ kẹ̀kọ́, ọmọbìnrin ló bẹ lọ́wọ́ ẹ̀ náà. A ní ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Ó tó, ó tó, àǹtí mi.
Irọ́, jẹ́ n sọ ohun tí mo fẹ́ sọ tán.
Jọ̀dá.
Mo fẹ́ pass, jẹ́ n bí tọ́rọ̀ ẹ̀ mọ́ wà ní síwájú ni mo fẹ́ pass message. Mi ò bínú, mi ì bínú, mo fẹ́ pass message mi.
Ọ̀yá, pass it. Pass it. Bismillah.
Mi ì bínú.
Mo ń bọ̀ o.
Ó lọ́mọkùnrin lọ́wọ́, tí n bá ti wá ń rẹ̀lì àwọn ọkùnrin, ọmọ bá mi jà tá a bá ṣe live tán pé ẹ̀yin àtọkùnrin ṣá, ẹ̀yin àtọkùnrin ṣá, ẹ̀yin ó dẹ̀ lè.
No wonder tí woman yóò fi like Lizzy Anjorin. Ṣé o pé Lizzy Anjorin, wọ́n máa ń pọkànlé, apọ́nkànlé ni wọ́n. Apọ́nkànlé, àwa náà dẹ̀ ti ń pọ́nkànlé ń sìn. Àwa náà ti ru ọkọ sórí bí bẹ́ẹ̀ ṣe wò mí, mo ru adé mi sórí bí gálà ni. Mo ru ọkọ mi sórí bí. No wonder tóbìnrin sọ pé mi ò like Lizzy Anjorin torí pé tí wọ́n àṣẹ torí pé wọ́n máa ń pọ́nkàn wọn lé ni. Ẹ àṣírí yóò bò fáráyé o, Ọlọ́run fẹ́ fùrọ̀ yín fáráyé mú. Ah, àṣírí abẹ́rẹ́ tó pẹ̀lú àṣírí ṣáṣírí eléyìí wá bò báyìí. Orúkọ òró, orúkọ òró yá yẹn.
Ṣe without ọkùnrin, bàbá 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 lálùdé tó wà lọ́wọ́ rẹ̀ òjúlẹ̀lẹ̀, alápinni òòsà tó fẹ́ sínú ilé òjúlẹ̀.
Ah! Ah!
Ó náà ló ń bá
No.
Abìjàwàrà bí ẹkùn ńkọ́? Ẹ̀yin nìkan lẹ fẹ́ lálùdè, ẹ fẹ́ lápín ní òòṣà, ẹ fẹ́ abìjàwàrà bí ẹkùn. Ọkọ yín ò tí ì pè ẹ lọ padà fẹ́ abìjàwàrà bí ẹkùn, ẹ lọ fẹ́ abìjàwàrà bí ẹkùn. Ìgbà tẹ fẹ́ lápín ní òòṣà lálùdè, abìjàwàrà bí ẹkùn ńkọ́? Kó i pé o, ẹ lọ fẹ́ abìjàwàrà bí ẹkùn, ó lọ fà o. Ah, no wonder torúkọ yín jẹ́ àṣírí. Àṣírí ni tòótọ́, ṣùgbọ́n àṣírí yín ó bò fáráyé. Ọlọ́run fẹ́ fùrọ̀ yín fáráyé mú ni pé ayé ò ní rí dí mi lọ́la oníṣẹ́ ńlá. Ayé ti rí di tiyín o. Ayé ò rí dí òkun lọ́la oníṣẹ́ ńlá o. Ayé ti rí dí àṣírí lọ́la, àṣírí yóò bò. Ayé rí di.
Yẹ.
Òkè àgbà kò nǹkan òkè.
Naam.
Ẹ fẹ́ bà ayé àwọn ọkùnrin jẹ́ online.
Ah.
Kí ló dé? Mo support ọkùnrin ni, tó bá wù mí mo lè support, wọ́n náà support àwọn obìnrin.
Okay, no wonder tó fi ń bú bàbá Mohbad.
No wonder tó fi ń yẹ̀yẹ́ bàbá Mohbad, tó ní kí bàbá yẹn béèrè DNA fún àṣẹ eight. Ah, Ọlọ́run á san fún yín, àṣírí yín ó bò.
Naam, ẹ ṣe ẹ̀ ń tẹ́sán bí kí n jẹ́ kí ó sọ̀rọ̀.
Ẹ máa tẹ̀lé àwọn motivational speaker. Àwọn motivational speaker, wọn lọ́kọ ní, wọn ní, wọn lọ́mọ ọkùnrin. Wọ́n fẹ́ báyé gbogbo ọkùnrin jẹ́. Wọn fẹ́ kọkùnrin ó ní kankan.
Ṣé tí ń gbọ́?
Olórí òfò.
Ṣe tí ń rí motivational speaker? Ọlọ́run má jẹ́ èmi tẹ̀lé motivational bò nígbà tí mi ìsìn wọn, èmi gan motivate. Ṣé tá a bá ti rí àwọn motivation kan àti màìsàn tó ń ṣe wọ́n, tó bá ti rú woman mi tó ń gẹnu wọn báyìí, ẹnu wọn dàbí apẹ̀rẹ̀ àjàṣẹ́, bí tó bá bomi sínú apẹ̀rẹ̀ kò ń gbẹ́ rárá. Àwọn wọn máa lọ báyìí, àwọn wọn ò dẹ̀ gbérí, àwọn wọn lẹ̀ mọ́lẹ̀ ni. Ìyẹn tọ́pẹ̀rẹ̀ láṣìírí, àṣírí kọ̀. Tí n bá tún gbọ́ pé apẹ̀rẹ̀ yín láṣìírí, n bá ní kó gbá yín ní etí. Àṣírí kọ̀. Ẹ̀yin tọ́lọ́run ò bò láṣìírí, fùrọ̀ yín kọ́ lálẹ́ yín rí, gbogbo ayé ló ń wo fùrọ̀ yín. 460 46 ló ń wò mí lórí Facebook, 144 ń wò mí lórí TikTok. Àṣírí yín ò bò fáráyé. Èèyàn 500, roughly 600, wọ́n ti rí àṣírí yín, wọ́n rí àṣírí yín.
Olórí, olórí, olórí burúkú, olórí òfò. Ta lọ ọba lèyí tó fẹ́ wà bálápẹ̀ ní òòsà. Ìbá ti fáwọn ọkọ yín ní obìnrin, obìnrin wọn ò ṣe jágbà ní ìgbìgbà téèyàn já rádaràdà gbà ní.
Àṣírí wọ́n ní jẹ̀ǹbẹ́tẹ̀ àti lágùn ọ̀gọ̀ lọkọ yín, wọ́n ní wọ́n ṣe yàn lálẹ́, àwọn wá ṣe nǹkan o. Jẹ̀ǹbẹ́tẹ̀ lágùn ọ̀gọ̀, jẹ̀ǹbẹ́tẹ̀ lágùn ọ̀gọ̀, jẹ̀ǹbẹ́tẹ̀ àṣẹ jẹ̀ǹbẹ́tẹ̀ àti lágùn ọ̀gọ̀ lọkọ yín, wọ́n ní wọ́n ṣe dó ó lọ fà o.
Naam.
Ẹ̀yin, touch it, it will rise. Touch it, play with me, play with my breast, it will come up. Ṣáwọn yẹn lèmi fẹ́ máa fẹ́ àwọn lálùdé.
Alápinni òòṣà, alápinni òòṣà.
Torí orí ibú báyìí ni.
Ẹ yá mú mi.
Wà àṣàbí olórí burúkú, olòṣì, olórí burúkú, aṣẹ́wó ìgírámà.
Mo mọ àǹtí mi, mú mi, mú mi, mú mi jọ.
Grandma aṣẹ́wó kẹ̀.
Jọ, dákun, mú mi.
Wọ́n ní aṣẹ́wó grandma. Ṣe ẹ jẹ́ àwọ̀ bóyín bóyá irun funfun wà ń bẹ̀. Wọ́n ní grandma aṣẹ́wó ni. Ẹ jẹ́ ká wò bóyín bóyá ẹ ti nírun funfun lóbò bíi Tòkunbọ̀ Abọ́dẹ̀ rí. Ẹ jẹ́ ká wò bóyá ẹ nírun funfun lóbò.
Ẹ mú Mr. Khadija.
Mú mi, ẹ mú mi, ẹ mú mi
There's nothing wrong in having
Now wọ́n bọ̀ o, ẹ jẹ́ àtúgbọ́ part three. Ah, ogun mo lọ wá gbogbo ẹ̀ wá ní internet never.
Dami, ajá ti gbẹdọ̀ ẹ lọ. O Kì í ṣe ìyàwó.
Wèrè wọlé. Ní kẹ́nẹ̀.
Ah, kàkà kan fowó fẹ́ ẹ. Wọ́n fowó rajá.
Gbẹnu sọ̀hún jáde. Gbẹnu sọ̀hún, gbẹnu òṣìṣẹ́ sọ̀hún irú ro.
Ṣọ̀rẹ́ mọ́ olórí burúkú tó bá yẹ kó láṣìírí mi lọ́wọ́ ni bóyá máa bú mi nìyẹn.
Wọ́n ti tú àṣírí yín ọ̀rẹ́.
Èèyàn fi ká.
Wọ́n ti tú àṣírí yín, wọ́n tú àṣírí yín ọ̀rẹ́. Wọ́n padà fún ojú abẹ́yẹ lẹ́sì. Ẹ jẹ́ agbọ́n nǹkan tó sọ. Ó yá.
Sàbò èèyàn survivor làṣàbí, Àṣàbí senior ìran ò ń pè àwọn ọmọ ẹ̀ ní yahoo yahoo. Owó ẹ̀yìn sọ pé mi lè ní pé àwọn ọmọ ẹ̀ ní yahoo. Ṣé mi mọ̀lẹ́ Àṣàbí? Ṣé mo mọ̀lẹ́ Àṣàbí? A ní ìgbà tó lọ́run sọ fún mi pé máì tí lọ bá Àṣàbí, máì tí close má Àṣàbí.
Ọlọ́run sọ fún yín.
Ayé ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ mọ́.
Ọlọ́run ló sọ fún yín pé kẹ́ má close màṣábì. Ọlọ́run tó ń rán yín sáṣàbì. Ẹ mọ̀ wá ga o, àwọn pásítọ̀ àwa, àwọn pásítọ̀ á ní the Lord send me message. Ẹ̀yin náà tún wá, Ọlọ́run tún rán yín síra yín lórí TikTok. Ó yá, ẹ jẹ́ a gbọ́ ẹ̀sìn tẹ́yin náà wá fara yín ṣe. Ó yá.
Wáì tí Ọlọ́run sọ pé kí n má lọ bá Àṣàbí, tó bá yẹ pé mo ti lọ sílé Àṣàbí ni, tó bá yẹ pé mo mọ àwọn ọmọ Àṣàbí.
Ọlọ́run ní kẹ́ má lọ bá, àmọ́ pé Ọlọ́run gan ló máa rán yín sí èyí mẹ́ṣọ̀ message tẹ́ jẹ́ yẹn, Ọlọ́run ló rán yín iṣẹ́ agbẹ́dẹ̀gbẹ́.
Àwọn èèyàn sọ pé ìgbà tí mo lọ sílé ẹ̀ ni mo mọ àwọn ọmọ ẹ̀ tí mo fi wá bu olórí burúkú. Ìwọ ló mọ àwọn ọmọ, ìwọ ló má da wíìgì lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ tó kì í sanwó pé olòṣì gbogbo aṣọ tó gbogbo owó tó fi ṣe aṣọ tó fi ṣe bẹ́ẹ̀dẹ̀ ó ìsanwó ẹ̀ pé olòṣì ẹlẹ́wọ̀n.
Ẹ̀dẹ̀ láṣìírí ni ẹ̀ ń ṣàṣírí, ẹ̀ láṣìírí rárá rárá. Ẹ̀yin lẹ mójú abẹ́ bíbá yìí pé ó wa aṣọ bẹ́ẹ̀dẹ̀ kò sanwó pé àwìn ló wọ̀ kò káyé ìfẹ́ náà. Ìjọ ò lẹ́yìn tí ní yèyé mẹ́sàn kan wá disgrace ọ̀rẹ́ wọn báyìí rí. Ẹ lè ẹ bá rí yèyé mẹ́sàn tó disgrace ọ̀rẹ́ ẹ̀yin olóṣì náà ní nǹkan. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ one atarúgbó ṣe lóye máa padà ná agbẹ́dẹ́gbẹ́yọ̀. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ń bojú mi jẹ́, wọ́n tójú mi mọ́lẹ̀.
Aṣiyèrè ọmọ ọ̀ràn kíran. Olórí burúkú, gbà tó tẹ̀ tí lè go against ọmọ ìyá tiẹ̀, mísì mọ́nì tó ju ẹ̀ lọ pé ó gara lọ ní gbogbo ayé tánà ò lè bá jà. Olòṣì, aṣiyèrè, amukúmẹ́kọ, olóbò, thank you, olòṣì, olórí burúkú, child abuser, ọmọ inú ẹ̀ ó tó kóbó ẹ̀ ń di inú ẹ̀ ń dùn, ó wá gbé ring olórí burúkú sọnù sí lọ́wọ́. Ìwọ tó wẹ́ẹ̀jì, ìwọ tó níwà, Olóṣì, ẹ bá mi jẹ́jẹ́, bá mi yí Àṣàbí sí. Àṣàbí lọmọ náà láti ilẹ̀ kẹ́ gbóhùn ẹ̀. Ó lè dọ̀la kẹ́ni bí mo bá ṣàbí jà, mi ò gbádùn.
Olórí níjọ.
Àfẹ́gbọ́ ti tiẹ̀, àfẹ́gbọ́ ti tiẹ̀.
Àwọn ọmọ tó lè fi ṣẹlẹ́yà láyé.
Àgbọ́ tiẹ̀. Àgbọ́ tiẹ̀.
Kálíjà wá ń pè mí, Kálíjà wá sọ fún mi.
Àṣàbí àbá tiẹ̀ wá jàre. Ẹ jẹ́ ká lọ sí part 4. Àgbà àbátàṣàbí wá. Ẹ jẹ́ àgbẹ́lẹ̀. Ok, ibà lọ ti bẹ. Ẹ jẹ́ àgbọ́ ibi lọ ti bẹ ojú abẹ.
And I want to apologize to Khadija too. I want to apologize to you. And I want you to stay off my back. I want to apologize to you that when I was angry, I said some things. Mo fẹjọ́ lẹ̀ fọlọ́run dá. If I've offended you by laying you off my back, tí mo explain fún ẹ àwọn nǹkan tí mo rí kó tó di pé mo sọ pé mi ò ṣe mọ́, nítorí tó bá bí mi níbikíbi tó bá wà àbí tó bá fi iṣẹ́ ìránṣẹ́ sí ẹ, àwọn nǹkan tí mo sọ lọ́jọ́ yẹn pé mo notice ipò gang up against me, tí mo dẹ̀ rí fact lọ́wọ́, mi ò pè é sọ fún ẹ. Nǹkan tí mo ṣe pè é sọ fún ẹ ní pé o ti ṣe fún mi rí dáadáa. Mo rí pé tí n bá sọ fún ẹ, ó máa deny ẹ náà ni. Tó bá deny ẹ, tó bá bẹ̀ mí, màá fẹ́ padà láti gbà ẹ́ nítorí bínú mi ṣe rí. Màá tún wave ẹ̀, màá tún wave ẹ̀. Mi ìwá fẹ́ wave ẹ̀ mọ́. Òun ló ṣe mú mi fi Khalifa paroko fún ẹ kẹ get out. Má bínú, má bínú. Mi ìmọ̀ kó máa dùn ẹ́ tó tó yẹn ipa àjíjọ ṣe mọ́, because tí ò bá dùn ẹ́, ò ní lọ máa ṣe oríṣiríṣi show fún mi tó ń bú mi, tí mo ń sọ̀rọ̀ lórí page mi tó ní kí n má sọ̀rọ̀ mọ́, kí n má ever ṣe bẹ́ẹ̀ mọ́. That was absurd to me. That was you controlling my life. So I'm sorry about that. It's just as I was tired and I didn't want kíní kó go far because mo ti gbàbẹ̀ ṣubú rí. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, nǹkan tí mo rí ti pọ̀ jù, negativity yẹn pọ̀. So má bínú pé mi ò sọ fún ẹ. You're not my enemy.
So ẹ̀yin ṣe negativity, wọ́n fún yín negativity, ó ń dùn yín, ipò pọ̀ mélòó lọ́ọ́ tì fún yín? Ó tó ti yèyí mẹ̀sọ̀ kẹ́yìn tó bọ̀ tàkẹ́ tó kan yèyí mẹ̀sọ̀ má gbé lébù. Ọlọ́run á sọ fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín.
I've forgiven you, but I won't forget. And I pray our path never cross again. Láṣẹ Èdùmàrè, àmín. Ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbára.
Irọ́ ni o, wọ́n ti parí ìjà.
Like a star, fly, let me fly my own. Àwọn tó wà nílẹ̀, má jẹ́ kán fa èmi àti ẹ bọ́. Jáwọ́ lọ́rọ̀ mi, mi ì ní sọ nínú ọ̀rọ̀ ẹ mọ́. Láti ìgbà tó ti máa ń bú mi, mi fún ẹ.
Torí pé woman ẹ̀yìn Kádíjà yàbìkí ló ń jẹ́ ìyẹn, wọ́n rí pé yẹn ti ń tú àṣírí wọn rẹpẹtẹ, òun lọ́ ṣe ń ṣe gbogbo eléyìí o. Ṣùgbọ́n àwọn dẹ̀ fẹ́ bọ́ta, wọ́n fẹ́ bú Lizzy Anjorin.
Lẹ́sìn ẹ̀kọ́ péré mo dẹ̀ sọ fún ẹ nígbà yẹn. Mo ní ilé tó bá fi lè ṣe fún mi, tí mo bá jáde fún ẹ, tí mo bá bínú tán, mo ní kò ní dàbí alákọ̀ọ́kọ́ tí mo gbójú kúrò o. Ẹ̀kọ́ péré ni mo jáde, mo bẹ́ẹ̀ fífi ẹ ṣe scatter. Ṣó wá dáa kémi àti ẹ jìjọ bàràwọ̀ wa jẹ́? Ayé ò ní pa wá níràwọ̀ láṣẹ Èdùmàrè.
Ìràwọ̀ kejì.
Mo sọ fún ẹ, mo níwọ̀n náà ní gift tiẹ̀, èmi náà ní gift tèmi. A fi ìpalẹ̀ coexist ni, a dẹ̀ lè coexist mọ́ nìyẹn. Jọ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀, dáríjì mi, bọ̀ yìn mí nù, yìn mí nù, yìn mí nù.
Àwọn yìí nù.
Má bà mí lógo jẹ́.
Àwa ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni o. Sọ yìí ní kọ́ yìí nù kọ́ má bàa yín lógo jẹ́. Ẹjọ́ ògo, ògo, ògo wo lẹ gbé dání? Ògo TikTok. Ẹ̀yin tẹ́ gbé ògo TikTok dání, tẹ́yìn bú ògo, ògo, ògo tó gbógo mi. Ẹ mọ̀ pàtí Lizzy Anjorin ti ń build orúkọ bọ̀ ni, tó ti ń build ògo wọn bọ̀ ni, tó ń ṣe dirty things. Ẹ mọ̀ pàtí tó ti ń build ògo bọ̀ nínú òfin, nínú ìlà lọmọ pàǹdọ̀rọ̀ dàgbà. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ wá lógo TikTok, tẹ́ ṣẹ̀ wá lógo TikTok, lẹ wá fẹ́ bú ògo, ògo àgbáyé. Ṣé Google ti gbé yín rí? Ẹ ṣáàṣì orúkọ wọn ní Google. Ṣé Google mọ̀ yín? Ẹ̀yin ò rí, ẹ̀yin ò rí yẹn. Ẹ̀yin fẹ́ bọ ọmọ ológo jẹ́. Ọlọ́run á san fún yín. Ẹni kú síbi táṣọ yín gbé wà, ẹni kú síbi táṣọ yín gbé wà. Ẹ̀yin ológo TikTok, ẹ̀yin ológo TikTok, ẹ wá fẹ́ máa ẹni tó fẹ́ kọ́ má ba ògo TikTok yín jẹ́, ṣùgbọ́n ẹ̀yin fẹ́ bú ọmọ ológo.
Do you think Lizzy Anjorin built her name on internet? Before internet started existing, Lizzy Anjorin have been existing. She built that name. She suffered for that name. Protect that name. Àwọn èèyàn bíi tiyín, ológo Instagram, ológo TikTok, lẹ́fẹ̀ẹ́ máa rọ́ọ̀bù orúkọ yẹn mọ́ ẹrọ̀fọ̀. So ẹ̀yin lè bẹ̀rẹ̀ kọ́ máa bo ògo yín jẹ́. Ògo wo lẹ́ni? Ògo your husband is like this, your wife is like this, ìràwọ̀ like this. Ẹ̀yin ríràwọ̀ ara yín, ṣé ẹ̀yin rọ́jò ọ̀la yín tẹ̀ ríràwọ̀ èèyàn? Ẹnu yín yamayama bí igbá àwọ̀ ara yín.
Sọ kọ́kọ́ fẹ́nìkan tó ń bà mí lógo jẹ́ rí. Ó ní pé ẹni tọ́lọ́run bá ń ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí? Ó ní pé ẹni tọ́lọ́run bá ránṣẹ́, téèyàn bá kọjú ìjà sí, àgbò tó wo tó bá mú wo yẹn wá, ìwé á lọ.
Ẹ̀yin gangan ló ń bá wí. Ẹ̀yin gangan lórí yín fẹ́ pánsìn. Ẹ mọ̀ pé Elédùmarè ló dúró ti Lizzy Anjorin. Kádíjà àbí kílẹ̀ pé òun nìkan ló dúró tì í tẹ̀ ń bẹ̀bẹ̀ pé kó fi yín lẹ̀, kó má bà yín lógo jẹ́. Ẹ wá dúró àwọn tó gbógun ti Lizzy Anjorin. Ẹ̀yin náà tún ganu sí ni now. Ẹ̀yin náà tún plus one ni now. Ẹ̀yin náà tún plus one ni now. So ìkànjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kádíjà ẹ̀ nìkan ló ń gbógun ti yìí o. Gbogbo ayé ò tí máa drag yín o. Tẹ̀tí ń bẹ̀bẹ̀ pé kó yìn yín nù. Ṣùgbọ́n Lizzy Anjorin ló dùn drag. Ọlọ́run àbá tí ń jẹ́ mọ̀nà kàyí.
Orí tí mo yàn ni, ìṣẹ̀dá tí mo yàn ni.
Nìkẹ́ni.
Mo fọwọ́ gbá orí, mo ní pé kọ́lọ́run làbú ayé já kó lọ bá gbogbo àwọn ọ̀tá mi wí.
Àwọn wọn.
Mo wá sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, mo ní Kádíjà lè máa jọ̀tá mi, àmọ́ mo wá ó jẹ́ ojú mi wá là fún nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó jẹ́ kí n rí àwọn ọ̀tá mi, ó jẹ́ kí n rí wọn lọ́pọ̀lọpọ̀. Kí ló dé?
Nǹkan tẹ́yìn náà ṣe jẹ́ kí èyí mẹ́sàn-án mọ̀ pọ̀ tà lẹ́yìn náà. Àbí ẹnu burúkú tẹ nà wá, ẹnu yín tó gùn yẹn tẹ nà wá sọ̀rọ̀ Lizzy Anjorin ló jẹ́ káà náà mọ̀ pọ̀ tà Lizzy Anjorin ní a tètè mọ̀ pọ̀ tà ní nọ́ọ̀tọ̀ tìgbà tẹ ṣe fídíò recently. Favourite mi ọ̀, mo fẹ́ wá síbi wedding yín, mo fẹ́ wá síbi wedding yín, lúkúlúkú yóò jẹ́ ń wá o, lúkúlúkú yóò jẹ́ ń wá o. Agbára dáradá, agbára rédèrèdè, àgbà játijàti, àgbà rọ̀rọ̀rọ̀ dán, àgbà òfò, àgbà ìyàgbà òṣì. Ẹ̀yin àgbà òṣì, ẹ̀yin àgbà òfò tẹ́ ẹ̀rọ ọmọ tọ́ ẹ lọ táwọn ọmọ yín, ẹ lọ táwọn ọmọ yín jọ, ẹ lọ táwọn ọmọ òṣì tẹ́bí tẹ́ ẹ̀rọ ẹ̀kọ́ wọn, ẹ lọ káwọn ọmọ yín. Ẹ̀yin lè máa nọ ìjọ òun lẹ ti rí ìyá ẹ̀ ìṣadé ọkọ ya tọ́wá lẹ́nu òṣì sórí social media tọ́ láwọn ń tọ́yàn. Ìjọ òun lẹ ti rí kí lórúkọ ìyá yìí, kí lórúkọ ìyá wa lálùbáríkà yìí tọ́ ni wọ́n lówó láfíríkà yẹn, kí lórúkọ wọn? Ẹ jẹ́ comment. Kí lórúkọ ìyá yẹn tọ́ ni wọ́n lówó báyìí láfíríkà, ní Nàìjíríà, obìnrin yẹn, kí lórúkọ wọn? Alákìjà. Ìjọ rẹ ti rí ìyá Alákìjà tọ́ lẹ́nu òṣì tọ́ làwọn motivate àwọn yẹn? Ẹ̀yin olóṣì náà ni. Ẹ lọ́kọ́jà ọmọ yín, ẹ lọ́kọ́jà ọmọ yín, ẹ lọ́ motivate àwọn ọmọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yín rí ibi role model. Ẹ má ṣe role model àwọn ọmọ ọlọ́mọ. Ẹ kó ṣì dànù, ẹ kó ṣì dànù, ẹ kó ṣe kó rí burúkú lọ. Gbogbo wọn á pàtẹ òbò wọn làwọn ṣe host lórí TikTok, wọn máa ṣe host lórí TikTok, wọn máa dà àwọn ọmọ tọpọlọ wọn náà pé wọn máa dàrú. Gbogbo àwọn tó ní Down syndrome lọ́pọlọ, gbogbo àwọn tó ní Down syndrome lọ́pọlọ, wọn máa pàtẹ ọpọlọ wọn náà, wọn máa sọ pé wọn motivate wọn. Àwọn tó làyọ ṣerú àwọn àyà jókòó sábẹ́ ẹ̀yìn, àwọn àyà jókòó sábẹ́ ẹ̀yìn pa fẹ́ máa ẹ fẹ́ motivate àwa. Ẹ̀yin tẹ̀ láàkúrí tẹ̀ ní charisma motivational, ẹ̀ ní charisma motivational. Ìjọ ọ̀lẹ́ ti rí ìyàwó Dangote tó lẹ́nu òṣì kalẹ̀ wíwá pé òun motivate àwọn èèyàn bó ṣe máa fọ́ lówó, òun motivate àwọn èèyàn bó ṣe máa ṣe kí. Ẹ̀yin nìkan náà ni ẹ̀yin tó ń fún gift, tó ń fún gifter. Nonsense and ingredient.
Kí ló dé? A jẹ́ host ara wa lórí bíbá ẹ̀, a lè pẹ̀tù sáàárín àwọn méjì tó ń jà nítorí inú ń bí wa báwọn méjèèjì ṣe jìjọ ń ṣe.
Lọ́tà ìṣe ni.
Tógìrì Kádíjà bá wà lanu tó jẹ́ kí aláǹgbá ti yín tẹnubọ̀.
Now ẹ wo woman yìí sí, woman yìí give you excuse pé àwọn èèyàn ń wo ìjà òun àti Kádíjà yẹn bó ṣe jọ ń búra wọn, pé kò yẹ káwọn èèyàn dá sí, pé ó yẹ pé àwọn èèyàn ń bínú torí bó ṣe jọ ń ṣe. Ẹ wo bó ṣe manipulate, ẹ wo bó ṣe manipulate. The same thing, ìgbésẹ̀ náà kọ́ lẹ gbé lórí ọ̀rọ̀ Lizzy Anjorin. Ẹ̀yin ò fi síbì kan ju ibì kan lọ, ẹ̀yin ò fi síbì kan ju ibì kan lọ. Ẹni tó bá rúre láyé ló ń sọ òrè. Lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, ẹ̀ rúre, ẹ̀ dẹ̀ ní sọ òrè láyé. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ ti fojú wọn pọ̀ ta Lizzy Anjorin lẹ jẹ́. Kí lẹ nẹnu sọ̀rọ̀ ẹ̀ fún? Kí lẹ fi síbì kan fún? Ọlọ́run àbá ti ń jẹ́. Ẹ̀yin ìkà burúkú yìí, torí ẹ̀ ni àwọn yín ṣe lọ, làwọn yín ṣe lọ lẹ́ní lẹ́ní lẹ́yìn lẹ́yìn yín lálàfo lẹ́yìn lá. Èyí ló sẹ́ẹ̀tì, èyí ló dì, èyí ló dì, eyín tí báyìí gbogbo gap ti wà ẹ̀. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ dí eyín yín, ẹ lọ dí eyín yín, ẹ lọ dí eyín yín. Kọ́dẹ̀ ìgé bèlúbèlú tó wà lábọ́ yín, káwọ́ yín lè máa lọ sókè. Àwọn yìí ti lẹ̀ mọ́lẹ̀ jù, ó ti lẹ̀ mọ́lẹ̀ jù. Ẹ mọ èèyàn tó dá ń kékeré, òun láwọn yín ṣe lẹ̀ mọ́lẹ̀.
Nonsense àyìn.
Ẹ̀yin àgbààgbà tẹ̀ ń bínú, tẹ̀ ń ṣorogún òwò, ẹ wá ṣáná sí kámẹ́rà.
Àgbààgbà òṣèlú. Àwọn ló ń bínú. Wọn ò ní ṣáná sí.
Ẹ ń pera yín ní blogger.
Eh?
Blogger tí ò wá peace.
Ah.
Wọ́n ní peace unto those people that seek peace.
Do you seek peace for Lizzy Anjorin, madam? Ó máa ṣiṣẹ́ ṣóun fídíò ń jẹta tó ní Lizzy Anjorin ṣóun gbádùn ẹ̀ àbẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ sì drop fídíò náà lánàá. Do you look for peace? Did Lizzy Anjorin know you? Did she know you? Ìgbà táwọn blogger ganu sọ̀rọ̀ tí yín, ó ta yín lára àbí? Ẹ wá sáré wá bẹ̀bẹ̀. Ó ta yín lára. Àbáṣe bẹ̀rẹ̀ case yín ni. Ẹ wo, àtúnlọ fún ọ̀pọ̀lọpọ̀ fídíò tí Kádíjà yẹn ṣe, ó máa go viral. Kò, peace is not an option. Since ẹ sọ pé ẹ fẹ́ fún Lizzy Anjorin jẹ, ẹ̀yin gan ẹ̀ ní dúró gbà láàbọ̀.
Ẹ darapọ̀ máwọn ènìyàn tó wà ní comment section, àwọn ṣekúṣẹyẹ, àwọn ènìyàn tó jẹ́ pé àtijọ́ sọ̀rọ̀, àtijọ́ rọra wa lọ́wọ́ ní ìkọ̀kọ̀. Kò ń ṣeré ìta gbangba nìkan ni mò ń ṣe. Omi ò lówó lọ́wọ́ o. Kí n tó wá sórí social media ní lọ bèrè ní gbogbo ibi tí mo gbé láti ìgbà èwe mi wá. Èmi máa ń fi owó tó bá jẹ́ kí n fi tó jẹ́ kí n fi jẹun, mo máa fi ń tọrọ.
Ààrẹ ó yọ lára yín.
Àwọn tó bá mi àpò provision màmá mi, gbogbo kinní wọn, ẹ̀wà, mo máa fi ń tọrọ ni.
Ẹ wo, àrò yóò bá ká ẹ kárò yóò sì lọ, ẹ sọ̀rọ̀ gidi. Gbogbo àrò yóò sì tẹ̀ ìwé ò bá wà.
Ìwà yẹn tó kọ̀ mí, Ọlọ́run ló kọ o, má kọ̀ mí o. Ah. Ẹ parí nǹkan, ẹ wá lè advice sọnù, ẹ wá ṣáná sí loud.
Ó ta woman yìí lára, ó ta woman yìí lára pé àwọn èèyàn analyse ẹ lórí TikTok. Ó pọ̀ lálábòsí, alábòsí ni ọ̀gá òun. Ó kó sì lọ kókó rí burúkú lẹ́jọ́ àgbẹ̀ kúrò jàre. Ó ta ẹ tí rí ń sìn pé nǹkan tí ò lè gbà, nǹkan tó òun ò lè gbà, tó lè ṣe mọ́mọ́ bẹ Kádíjà yẹn, ló ṣe mọ́mọ́ sáré bẹ̀ yẹn kí ẹ má bàa máa pọ̀ bí ẹ ṣe ń pọ̀ mind ẹ̀. Ó dàbí àwọn kan náà ti ń wo woman yẹn lórí TikTok tán láìkẹ́ tó ti ń ganu sí òun ló ṣe sáré wá make peace. Ó gbọ́n, ó mọ̀ kan tó ń ṣe. Ìka ní ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ san fún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ wo, a máa gbé part two wá lọ́la. Anyways, ẹ já lọ sí story ẹnu ìṣó. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ ẹni tó ń jẹ́ ẹnu ìṣó lórí TikTok. Ẹnu ìṣó jẹ́ ẹnugun, ẹnu lẹ́bọ, ẹnu tornado, ẹnu kẹ́tù, ẹnu ìka, ẹnu òfò, ẹnu òṣì, ẹnu tó jẹ́ pé woodpecker ni. Woodpecker ò sẹ́nu dé igi báyìí kó má dá àbàwọ́n sára igi. Ẹnugun, bí ẹnugun ṣe sọra ìdí tools fún àwọn amòòkùnṣìkà tó rò bóyá wọ́n lè lo òun as weapon láti bring Lizzy Anjorin down, kò mọ̀ pé òun forí jálé agbọ́n ni tí ẹ padà ta. Ẹ jẹ́ à play voice note ẹnugun. Ìbọn fídíò wa, voice note ẹnugun. Ẹ̀ṣẹ̀ ni kó wá lóde pé mi padà send voice. Ah, mo ti mo send. Now, voice note ẹ máa gbọ́ yìí, voice note ẹnugun tó ń jẹ́ èmi ní Lizzy Anjorin gbọ́kọ̀ ẹ̀, èmi ní Lizzy Anjorin gbọ́kọ̀ ẹ̀, ọ́fíìsì Abóyógí, ọ́fíìsì Abóyógí, wọ́n tẹ ọyàn mi, wọ́n tẹ ọyàn mi, wọ́n tún wá fọwọ́ rò mí lọ́bọ̀. Ọ́fíìsì Abóyógí, ọ́fíìsì Abóyógí fọwọ́ rò mí lọ́bọ̀. Voice note ẹ̀ lẹ́fẹ́ gbọ́ yìí, ó yá.
Wo, ẹ má dá wọn lóhùn pé mo pè ẹni tó yẹ pé mo message ọ̀rẹ́ wọn yẹn sọ fún mi pé kò tí ì gbọ́n, pé kò tí ì gbọ́ ẹbẹ̀ kọ́tọ́rẹ̀ yẹn sọ fún mi ni pé kò tí ì dáhùn lóhùn.
Kò tí gbẹ́bẹ̀ wo ẹni tó yẹ kó fẹ́rẹ̀ ló wà wọ́ọ̀rì ló tó wú ẹ kiri gan ní ò gbẹ́bẹ̀ ní àwọn ọmọ yẹn gan kìíní.
Ẹ sà, ẹ wò ó sà, nǹkan tí mò ń sọ fún yín, nǹkan tí ọ̀rẹ́ wọn sọ fún mi ni mò ń sọ fún yín. Ṣùgbọ́n ọ̀rẹ́ wọn yìí, ó máa ń wà pẹ̀lú wọn every time. Ìyẹn kò sọ fún mi pé kàn tí ì gbẹ́ bẹ́ẹ̀, pé kò tí ì bá sọ pé òun sì sọ fún gánjọ́ òun nípa gbogbo owó tóun send sí ìyá Làtífá, òun máa gbà padà lọ́wọ́ ẹ̀, nípò òun lòun sẹ́ pé kò sí fóun lówó. Nǹkan tí yẹn sọ fún mi nìyẹn.
Kò fẹ́ kó mọ̀ ní, kò fẹ́ kó mọ̀ bóun ló nǹkan tó wà lẹ́jọ́ agree ni.
Ó wá sọ pé òkè kí yẹn send ẹ, kí n send message sí wọn. Ìyẹn ọ̀rẹ́ wọn yẹn, ó ní pé kí n send message sí ní pé kí n kí wọn kankan bẹ́ẹ̀. Mo dẹ̀ message wọn, mo dẹ̀ kí wọn, mo kódà.
Now, voice note pọ̀ o, ó pọ̀ o, ẹ wò ó, pọ̀ gan-an, ó pọ̀ o, ẹ̀hẹ́n, ó pọ̀ o. Ẹ̀yin tí TikTok vn pọ̀ o, ó pọ̀ o. Now, ṣẹ́rí arábìnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ò fura, ọ̀pọ̀lọpọ̀ yín ò fura. Ká ní gbogbo yín fura ni, ẹ ní di ẹni tí wọ́n ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi gbé èèyàn ṣubú. Ọ̀rọ̀ mi ò tí yé yín.
Ṣe rí, tí ẹ bá rẹ́ni tó bá fẹ́ ṣe aburú, mo believe gẹ́gẹ́ bí èèyàn tó ń jáde níléere tí wọ́n kọ́ níléere, kò yẹ kẹ́ bá wọn wà ní association of àwọn alágbàkó ẹ̀dá. Ṣe rí àwọn aláburú yìí, wọ́n mọ̀ pé àwọn tínú wọn ò dùn, àwọn tí wọn ò fi ayọ̀ tọ́, tọ́wọ́n mọ mú ayọ̀ láyà ìyá wọn, wọ́n mọ̀ pé wọ́n pọ̀ gan lẹ̀ Yorùbá. Whereas ọmọ àlè ló máa ń ṣèṣe kí nǹkan bàjẹ́. Ibi tí gbogbo yín ò ti fura ni pé the first day tọmọ yìí kọ́kọ́ wá tó lọ record ẹni tó pè allegedly bàbá ọmọ ẹ̀, whereas kì í ṣe bàbá ọmọ ẹ̀. Ibi tí gbogbo yín ò ti fura ni pé we have a lot of single mother on this social media. Yes, gbogbo ẹnu mo fi sọ, we have a lot of single mother on this media, but tí wọn ò dẹ̀ sí ní good time pẹ̀lú bàbá ọmọ wọn. But unfortunately, àìtí rí ìkọ̀kan tó máa wá síta láti sọ pé mò ń record bàbá ọmọ mi, ẹ bá mi bá tiẹ̀ jẹ́ rí. Àìtí rí àfẹn tí ó bá bímọ fún yàn. Ẹ wo bí Tonto Dikeh ṣe ya wèrè tó yẹn. Mi ò rò bí ó gbé voice note bàbá ọmọ ẹ̀ wá sórí social media lẹ́yìn ìgbà tó ti kọ́ bọ̀bọ́ yẹn house bí ẹ̀ẹ̀mejì, ó sá wọlé, ó lọ ń tọ́jú ọmọ ẹ̀. Eléyìí nìkan ló ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí. Ó dẹ̀ di dandan kójú ẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí. Tó ẹ̀rẹ́ ṣe rí pé gbogbo owó tẹ́ dá fún àgbàná ni, atẹ́gùn ló ń fẹ́ lọ torí owó afẹ́fẹ́ ni. Ó dẹ̀ lọ ń record àti àwọn ọ̀rẹ́ èèyàn àti èèyàn tó pè ní bàbá ọmọ, whereas ó ò bímọ fún ẹni yẹn. Ibi tó yẹ kí gbogbo yín ti fúra nìyẹn pé kò lè bímọ fún máa yẹn, kó record wọn láyé tó kó subject wọn sí ridicule. Ẹni tó bá fẹ́ lọ bá tèèyàn jẹ́, Madam Olúwadé, ẹ̀fẹ̀nu mi lẹ̀. Ṣe rí ẹni tá a bá rán sí yàn ipe lọ bring lágbájá báyìí down, lọ bring ìtàmẹ̀dò báyìí down, tọrọ ọmọ bá ti wọ̀, irú wọn máa ń kákò. Irú kínní ó ṣẹlẹ̀ sí Yomi Fábíyì. Yomi Fábíyì náà dẹ̀ sọ nígbà tóun àti ọmọ ẹ̀ ní ṣùgbọ́n ẹ̀ gẹ́ẹ̀yẹ náà, òun náà fẹ́ try àwọn game hanky pranky, but ó tún ń ro ọlá bó ti yẹ pé ó gbìyànjú díẹ̀ látọ̀dọ̀ Gistlover ló ti fi ń gbé jáde jáde rẹ̀ tó fẹ́ fi bring Yomi Fábíyì down gbà yẹn. But hanky pranky pé ó máa bímọ fún un, ó máa bímọ fún un, àkọ́bí ẹ, ìwọ máa ló bí, òun máa ló bí fún un. Ọmọ yẹn ń rí drawback díẹ̀díẹ̀, but òun náà try àti fẹ́ sọ pé kọ́ mọ òun látara Yomi mọ̀ ń rí drawback. Ṣe rí ẹnu gun eléyìí, ọmọ yẹn ò tí, ọmọ tí tó bímọ fún Yomi Fábíyì yẹn, ìyẹn ò tí gbé voice note Yomi wá o. Ṣe rí ẹnu gun eléyìí, wọ́n dìdí plan tiẹ̀. Eléyìí ò kì í ṣe wọ́n dìdí plan tiẹ̀ pé because ìwọ tó bá rán sí yàn pé wọ́n rán ẹ iṣẹ́, o gbọ́dọ̀, wọ́n máa sọ fún ẹ pé make sure pé o record o gbogbo conversation yẹn gbogbo. Wọ́n dìdí plan tiẹ̀ ní ipe òkè lọ ṣiṣẹ́ wá báyìí wá fún wa, because nǹkan báyìí a ní ìdí ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Wọ́n ní ìyáálé oní voice note kì í ṣe ìyáálé. Ọlọ́run Elédùmarè ní jẹ́ kí lè jẹ́ ìyáálé yèyé mẹ́ṣọ́ ilé àjẹ́ ìyáálé àgbésùn lélẹ́yìí, àgbésùn like òbò àlè, òbò àlè ni, kì í ṣe ìyáálé, òbò àlè. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní ìyáálé ni àwọn ìyá tó nílé tó máa ń ràgàbù ọkọ. First wife Daddy Florida tó bímọ fún wọn, ẹni wọn kọ́ gbérù nǹkan báyìí wá. Second wife Daddy Florida tó bọ́kùnrin tó bóbìnrin, ẹni wọn kọ́ gbérù báyìí wá. Bọ̀ torí pé eléyìí jẹ́ òbò àlè, torí ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ dóòbò, ẹ kọ́kọ́ wo structure obìnrin yẹn pé ṣé eléyìí ò kì í ṣe irinṣẹ́ burúkú. Mo ń bọ̀. Dọ́lápọ̀, because you are asking me stupid questions, so I need to block you. Mo rí pé brain yẹn shallow sí show mi, so mo ti block ẹ, sorry. Òbò àlè lélẹ́yìí kì í ṣe ìyálé. Now, Ajile said after you wait, I want you to listen because all of you, you said after all this story over the years, because of false narrative over the years, òun ló sì mú àwọn kan sì máa bully Yèyé Mẹ̀ṣọ́ pó gbọ́kọ̀. That is why we bring it. Iṣẹ́ tọmọ yìí yà ni. Tẹ́ bá lọ sí film, tẹ́ bá fẹ́ ya iṣẹ́ pé wọ́n wà ní set, wọ́n á ní camera roll, are you set? Production manager, director, PM, action. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní record. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní record. So òun tó lọ record adúrú iṣẹ́ yìí, iṣẹ́ tí wọ́n rán ni pé ó yá, lọ ya iṣẹ́ yìí wá. Ó dẹ̀ ya iṣẹ́ yẹn.
Ó dẹ̀ bá àwọn gullible Nigerians.